Kò lè gbà yín, gbogbo ọ̀run kò lè gbà yín, Olúwa. Ẹ ti tóbi tó. Alààyè tó bá mọ̀ bọ́lọ́run ṣe tóbi tó, ẹ jẹ́ ká jọ kọrin yẹn. Ó yànnà. Báyìí lẹ ṣe tó, Olúwa, Ọlọ́run gbogbo ayé. Ẹ ti tóbi tó. Hey! Gbogbo ayé kò lè gbà yín, gbogbo ọ̀run kò lè gbà yín, Olúwa. Ẹ ti tóbi tó. Ògo ní f'Olúwa tó ṣe òun ńlá. Ìfẹ́ ló kó fún wa ní ọmọ rẹ̀. Jésù ẹni tó fẹ́mi rẹ̀ lélẹ̀ fẹ́ ṣẹ́ wáyé tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Alààyè ó yá yìn, yìn Olúwa, yìn Olúwa,
Fìyìn fún Olúwa.
Yìn Olúwa, yìn Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀. Ká tọ̀ bàbá wa lọ lórúkọ Jésù. Jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ yanu. Ó ní gbọ́ ohùn àwọn áńgẹ́lì tó ń kọrin. Jésù. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tó ń kọrin. Kí ni wọ́n ń wí o? Wọ́n ń kọrin tógótógó. Wọ́n ń kọrin tẹ̀yẹ́tẹ̀yẹ́. Oh!
Wọ́n kọrin tógótógó.
Wọ́n ń kọrin tẹ̀yẹ́tẹ̀yẹ́. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tó ń kọrin. I will worship you forever, follow you forever, because this God you too big you. Sí ọ olùtùnú ọ̀run fún orin àtàgbàrà rẹ̀. Àwọn kọ́, àwọn kọ́, àwọn kọ́, hallelujah. A kọ wípé ẹ ké pè mí, èmi yóò dá yín lóhùn. Ọlọ́run tó ń pa májẹ̀mú mọ́, mo wí ní orúkọ Jésù Kristi, gbogbo ọkàn tó wà níbí, gbogbo ọkàn tó wà níbí, gbogbo eré tó ti bọ́ sọnù látọjọ́ tó ti pẹ́, ní orúkọ Jésù, láti ìsinsìnyí lọ, ọ̀run dá padà. Ẹ jẹ́ ká kọrin yìí. Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Wọnú mi o, ẹ má fà o, kó wá bá mi sọ̀rọ̀. Ó wọnú Mósè, ó wọnú Mósè, Mósè bá òkun sọ̀rọ̀, òkun bọ̀. Ó wọnú Èlíjà o, Èlíjà bá iná sọ̀rọ̀, iná bọ̀. Ó wọnú Màríà o, Màríà bí olùgbàlà aráyé. Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Tí ò bá wọnú ẹ, àjẹpá àjọ wa lásán ni o. Tí ò bá wọnú mi, àjẹpá mi náà wá lásán ni o. Ẹ jẹ́ ká pè é kó wọnú wa. Ó ti sọ̀kalẹ̀ already. Ó yá, wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Ah, wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Ó wọnú Màrí, Ṣe bá òkun sọ̀rọ̀, òkun bọ̀. Ó wọnú Èlíjà o. Èlíjà bá iná sọ̀rọ̀, iná bọ̀. Ó wọnú Màríà o. Màríà bí olùgbàlà aráyé. Wọnú mi o. Ó wá bá mi sọ̀rọ̀. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Tó bá wọ ọ sọ̀rọ̀. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro. Gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká.